Good evening. Good evening, guys.
Good evening, Auntie.
I don't know. Why is this thing doing like this? Good evening, guys.
Esther ò lè máa sọ nǹkan tó ń sọ.
Can you guys hear me?
Wọ́n ń gbọ́ ẹ, ṣọmọ ẹ pé a ti mú àwọn làjú wọn lè sọ síta.
Please, Probably you should unmute some of us.
That's why.
Tá bá unmute, àwọn tó bá ń pariwo, mute wọn, because I don't think people are listening now.
Yeah.
It won't be nice kéèyàn máa sọ̀rọ̀ without respond now.
Okay, yes, that's
Now, now the rest, Esther, listen.
Esther,
Now, the response should be in the comment section. There is a room for chatting.
Okay.
Anybody that cannot speak can chat. So once you say, "Can you hear you? Can you hear me?" So our that we are just listening to you guys. We will be chatting on the chat box that we are following. I don't know if you understand this.
Okay, I understand.
Okay.
I understand Zoom. Okay. We have an agenda of the meeting. We have like six things here tá fẹ́ discuss nípa ẹ̀. I don't know if you guys can hear me. We have number one, we have meeting days. We have weekly routine. We have projects on view, monthly due, invitation of guest speaker, and celebrating ourselves.
Yeah.
These are the six things that we have, and we have AOB too, any other business. So meeting days. Let me start from meeting days. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti meeting days. Before we used to do our meeting maybe on Sunday, probably on Sunday every time. So we don't know if you guys have opinion nípa meeting days because kì í ṣe gbogbo wa la máa ń wá sí online. Mi mọ̀ bóyá à ń gbọ́ ẹ̀ ń gbọ́ mi báyìí. So kì í ṣe gbogbo wa la máa ń wá sí online. Àwọn kan máa sọ pé no, wọn ò lè wá sí online ní so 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 day. Àwọn kan máa sọ pé no, kò convenient fún wọn lọ́jọ́ Sunday. I don't know if you guys have what they call it, your own suggestion. Meeting days, ìgbà wo ni ká máa fi sí? Ṣé ká máa fi sí once in a month ni àbí twice in a month? And we need your opinions. We EXCO, we've discussed about it, but we still need your opinion. That is that on that. I don't know if I should brief everything. Romanus, Ọlọ́run wo, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́.
Ṣé kí n brief everything or we should pick it one after the other?
No, we are going to a máa sọ̀rọ̀ nípa ẹ̀ one after the other. A lè sọ any as in everything once now.
Okay.
The first first thing
So this meeting days, I don't know if you guys can hear me. You can actually raise up your hand if you have any suggestion so that the host can unmute you. Please, let's chat. Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Okay, Ẹ wo, ẹ jẹ́ ká fún, okay, let us hear, jẹ́ ká gbọ́ lẹ́nu Àríjẹ Sunday àti the opportunity láti sọ̀rọ̀.
That is that.
Àríjẹ Sunday, I'm going to unmute you.
Okay.
Just mute yourself. Tó bá ní nǹkan tó máa sọ, jọ̀ọ́ kó bá wa sọ. If you have any suggestion on that, maybe you should say it.
Nǹkan náà tẹ́ bá ti sọ náà ni àwa náà dúró lé lórí, kò sí wàhálà. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Okay, so Sunday.
Ẹ mò ń gbọ́ yín, ṣé ẹ̀ ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
Ẹ mò ń gbọ́ ẹ.
Ẹ nǹkan tẹ́ bá ti sọ náà lèmi náà dúró lé lórí, I have no idea. Nǹkan tẹ́ bá ti sọ náà ni, kò sí wàhálà.
Okay, thank you. Thank you so much for that.
Èmi wà
Okay. Another person, please. You know, you have your own opinion. Opinion kì í pààyàn.
Ta ni Alex yìí?
Ẹni tó bá ní time. Okay.
Alex, let me just go to Alex. If you have any contribution, ọjọ́ wo la máa fi meeting ló yẹ ká fi meeting wá sí? If you have any idea.
Ah, oh, the meeting is being recorded. Okay.
Alex, Alex, you can unmute yourself. If you have any opinion, you can unmute yourself and let ẹ jẹ́ ká gbọ́, torí opinion wa yìí kì í ṣe àwa nìkan ló máa, everybody, we have equal rights láti sọ our own suggestion. Alex, I hope you can, mo rò pé òun gbọ́ mi bá. Alex ò tiẹ̀ mute ara ẹ̀. You can mute yourself and say your own opinion tó bá ní opinion tó máa tó nǹkan tó fẹ́ sọ nípa eléyìí tá a fẹ́ treat yìí. Ọjọ́ wo la fẹ́ lórí ta ṣe? Ọjọ́ wo ni ó yẹ ká máa ṣe, ìwọ fẹ́ ká máa ṣe meeting wa, your own suggestion.
I think that guy said the last Sunday of the month or something. I think if people are okay with that, it's a good idea.
Okay. That is good. That is good. Thank you so much.
Hmm?
Okay.
No problem.
Last Sunday of the month, right?
Noted. A sì máa gbọ́ ní
Can you guys hear me?
à ń gbọ́ ẹ̀rọ Esther.
Yes, we can hear you.
You okay? You said the last Sunday of the month. Another suggestion.
I think Saturday night.
Esther, ibùdó wà ẹ network yẹn, your voice.
Network mi ò dáa, right?
Okay. Ẹ já gbọ́ lẹ́nu Bánkọ́lé Dúpẹ́. Bánkọ́lé, your voice is cracking. Bánkọ́lé Dúpẹ́, ẹ jẹ́ ká gbọ́ ní látẹnu ẹ̀dá. Okay, ó dàbí okay, let us hear from Daniel Lawrence.
Is my network okay now?
Daniel, jọ̀ọ́, mute if you have any suggestion, any idea, o lè bá wa sọ.
Ah, just network mi ò dáa o.
Daniel Lawrence. Daniel, you can say something tó bá ní idea. You can unmute yourself, Daniel.
Bro, abeg, where I dey? I no fit talk, abeg.
Okay, no wahala, problem.
Mo kàn wà pẹ̀lú mo kàn wà pẹ̀lú yín ni.
Okay, ẹ jẹ́
Hello, ẹ kálẹ́ o.
Okay, kò sí wàhálà.
Ẹ káalẹ́.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́. À ń gbọ́ yín.
Ẹhẹ́.
Esther.
Hello, ṣé ń gbọ́ mi?
Esther, ṣé ò ń gbọ́ mi?
Mo ń gbọ́ ẹ̀. Kí ló ṣe network mi bá? Mo ń gbọ́ sẹ́.
Network ẹ tiẹ̀ máa ń crack bí tiẹ̀ mọ nǹkan tó ṣe.
Ṣé network mi ni ò dáa? Hello, ṣé ń gbọ́ mi?
Esther, I can hear you.
Gbọ́ ẹ báyìí.
Mo ń gbọ́ ẹ dáadáa, but I don't know for the.
Ah, kí ló wá ṣẹlẹ̀ tí Romano sọ pé òun ò gbọ́ mi? Àwọn gan ni mi ì gbọ́.
Mo ń gbọ́ dáadáa nù, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀.
Okay, it's because of my earphone. Let me remove my earphone.
Yes.
Maybe you should remove your headphone àbí mi mo ń gbọ́ ẹ dáadáa.
I've done that. You can go on.
Okay, we have two options. Like somebody said last Sunday of the month, and the other one said last Saturday of the month. Please, if you okay, tẹ́ bá mọ̀ pé last Sunday of the month is okay, maybe kẹ́ jẹ́ ká vote, majority carry the vote so that we can know. We can't just put two of pé méjì la fẹ́ ṣe, kò possible. So we have to choose one. Is it last Sunday of the month or last Saturday of the month? Let's know. Ìyẹn ti lọ. Last Sunday of the month. Àríjẹ Sunday. Okay. Ẹ jọ̀ọ́, are we okay with last Sunday of the month?
I think it's okay. Let's go to the okay. I think after everything, you are just going to give us the summary of the later conclude. Abi?
Okay. Last Sunday of the month is okay. We are okay, but what do you say?
I think so.
Last Sunday of the month
Ó sọ pé
Okay, now
is okay.
it's okay. Mi ò mọ̀ bóyá
Last Sunday, let me say, in issue of this meeting, everybody will not have that time on that year.
No, yeah.
And let me tell you, everybody is not going to be available. If you are looking for a day that will be convenient for everybody, it will not be possible. So I think that last Sunday of the month is okay. Anybody that want to participate in what we do should at least avail him or herself, come time and should at least make him or herself available. Sorry, make him or herself available and be part of what we do once in a month.
So that last Sunday of the month yẹn wà okay.
That last
Yes.
All right.
I'm
Okay. Network is bad. Your network is bad, Livinus.
Your network is not bad. Just keep talking.
Okay. We have another thing here. We have a weekly routine. Weekly routine. Kí la lè máa ṣe ní every week so that our platform kò ní wà bored? Kí la lè máa ṣe ní every day of the week so that our platform will not be bored, like will not be boring and we feel that boredom? Ẹ jọ̀ọ́, kí la lè máa ṣe? That is the second thing on my agenda. Ẹ jọ̀ọ́, kí la lè máa ṣe to make the group lively, kó wà lively, kó pop up, kì í ṣe pé ká kàn dúró, ká máa wait for giveaway, something like that. Kí la lè máa ṣe? Please, if you have any suggestion, you can give us. Any suggestion o? Weekly routine. Do you have any suggestion on that?
No, no suggestion.
No suggestion. Kò possible kó má sí suggestion on a weekly routine. Please, if you have suggestion, just tell us.
Can I say something? Can I say something?
Okay.
About this weekly routine, abi? Possible yẹ pé every day la máa ní nǹkan kan tá a máa ṣe nínú group.
Yes. Okay.
Everybody ní iṣẹ́ tó ní kálukú ṣe. So I think kò sígbà tí group yẹn kò kí wá àti kò sí èdè táwọn èèyàn kì í sọ̀rọ̀ nù ẹ̀.
Yeah.
Nǹkan tá a kàn máa ṣe ni pé a máa fix àwọn days kan tó yẹ pé like that, okay, ó sì lè láti fẹ́ sọ̀rọ̀ lára ẹ̀. Irú eléyìí tá a fẹ́ sọ bí pé tá a máa ṣe alẹ́ tá a máa ṣe give away ẹ̀, it's part of it. Kò lè jẹ́ every day. A lè máa ní nǹkan kan tá a máa ṣe every blessed day. Ṣé you understand? That's my own suggestion o.
Okay.
I don't know about others.
Okay. Somebody is saying something here. Someone said, yes, for that one, my own suggestion is that maybe we should be contributing like 1K or 2K every week.
We are not, we are still coming to that place.
I just Sunday. No, some
Adije Sunday. We are still coming to that place now. That's the táwọn fẹ́ máa donate nìyẹn. It's different from weekly routine.
Yes, I know, but that is what the person said. I just mo ní kí n kà á síta ni.
Okay.
Probably every week ló ń sọ pé ká máa bóyá ara nǹkan tó fẹ́ kán máa ṣe nìyẹn. So please, if you have another suggestion, please ẹ jẹ́ ká sọ. Like this weekly routine yìí, we can have some things to do. Maybe tó bá yẹ pé Wednesday nìkan gan ni or every Thursday ká ní nǹkan kan tá à ń ṣe. Please. And
Yeah, go and read another comment is there.
somebody said debate. Someone talk about debate. Daniel Lawrence Ojo. Ó sọ̀rọ̀ nípa debate, àbí? Ìgbẹ̀dá Òjó rather. Ó sọ pé
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Debate about what?
I don't know.
Hello.
Yes,
Can you hear me,
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Romanus.
Romanus?
Yes.
Okay, I think eléyìí tí Gbẹ̀dá Òjó yìí sọ, I think there's something, oh, I really see something into it. Okay, ó sọ̀rọ̀ nípa debate, but it might not be actually debate like that.
Yes.
Kì í ṣe irú debate tá a máa ṣe ní tá a ṣe ní secondary school, this one is better than this, but we can
Tá a máa ṣe school gbá ẹ, yes.
Yes, we can rebrand it. Let me just say, like, tá bá ní pé if you can use this idea, maybe week on every week, maybe we should just bring a day out that somebody, if somebody have anything to offer to the group, like let me just say you have an idea of something you know that it can benefit the group, your people. You can come with that idea. O lè mú idea yẹn wá. But nǹkan tá à ń ṣe ń bí, we are not going into something like Ponzi scheme. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
We are with you, bro.
Yes, we can hear you. We are not doing something like CBEX.
Yes, we can hear you.
Yes, we are not doing anything like Ponzi scheme. If you know that o ní nǹkan tó mọ̀ pé it can benefit everybody, that you know that this one is genuine. But before you can come to the platform and do what and show it to other people in a general platform, you need to go through the leaders, like the admins. So once tá àwọn admin tó bá tí wọ́n bá rí nǹkan tó ní o fẹ́ ṣe, if they are okay with the idea, or you first o máa kọ́kọ́ show the opportunity fún sí àwọn admin kan lè rí first. So tí wọ́n bá rí tán, they are going to conclude if this thing is okay to present it to the general platform, because àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n lè fún everybody l'opportunity, ẹnìkan kan máa gbé nǹkan tí tó wà kínní tó máa gbówó èèyàn àbí tó máa that people will regret later.
Slab.
And if such thing happen, àwọn tó approve o, irú business opportunity yẹn ni blame yẹn máa wà lórí. So I think we are going to go into that. If you have anything you want to present, or if you have anything you want to enlighten us on based on business idea, even a health náà wà okay. If you want to talk about health, our health, you want to present anything to us about our health, o lè mú idea yẹn wá. A ní àwọn nọ́ọ̀sì kọ̀ọ̀kan tó wà níbí tó yẹ pé wọ́n mọ àwọn nǹkan, like ó ní some of the sickness tó yẹ pé àwọn in the old days, àwọn tó ti ṣaláìsí tí wọ́n
We still talk about that one o. Romanus.
We are going to do that one.
So
I hope you can hear me. So that's the only thing I
we still talk about that one. It's okay. We have it here.
Esther, Esther, go on now.
Okay. So somebody said that òun fẹ́ sọ̀rọ̀ o. Lawrence Ojo, Daniel Lawrence.
Ó ti kúrò náà.
Ó fẹ́ sọ̀rọ̀ mute, Mute.
Ó left sí.
What do you say?
It's not in the group anymore. Ó ti kúrò sí náà.
Okay, let's go. Number three, project view. Project view. Eléyìí ni kókó nǹkan gangan pàtó tó wà nínú bíbáyìí. Kí la ṣe create group yìí is because of project tí a lè ṣe sí school tá ti kúrò. We are alumni la jẹ́, so we have to like do something tó yẹ pé ó máa wà tangible that people will see that so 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 set ló ṣe kínní. Ẹ jẹ́ ká lo àwọn tí wọ́n ṣe, is it 2010 or 2012 that did their this thing last 2 months? Wọ́n lọ sí Aláwẹ̀lú, wọ́n lọ present some things for people there, students rather. Wọ́n dẹ̀ ṣe orí mi wú, àbí báwo mo ṣe fẹ́ put it. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé a lè ṣe sí school so that orúkọ wa ò ní parẹ́. Like 2020, 2015 ló ṣe kinní yìí, 2014 ló ṣe kinní yìí, so that people will be able to say, "Wow, àwọn ọmọ yìí ń try." Òótọ́ àti kì í ṣe pé gbogbo pé a ti wà okay, like, but some a ṣì ní àwọn nǹkan kan tá a lè ṣe tó jẹ́ pé àwọn èèyàn máa wò wípé àwọn ọmọ yìí, wọn ò kéré nínú ayé náà, wọ́n ń try o, you understand? So if you have something that you want to say about that, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká sọ, please. Project view, that is another agenda. Ẹ jọ̀ọ́.
Ṣó lẹ́nibọ̀ tó fẹ́ sọ̀rọ̀ nípa ilé ìbáyìí kan jù?
Project view, and also nípa project view yẹn, we will have project coordinators, probably bóyá èèyàn márùn-ún Tó mọ̀ pé òun lè volunteer ara òun láti ṣiṣẹ́, like tó lè ṣiṣẹ́. It's not that pé ó ṣiṣẹ́ fún wa, ó ṣiṣẹ́ fún ara ẹ̀ náà ni, but at least wọ́n á lè sọ pé, ah, 2015 ló ṣe lè, ó máa lè lọ bá wa, bá wọn pé, ah, nǹkan báyìí báyìí, nǹkan báyìí báyìí la fẹ́ ṣe. So tó wà ní around maybe Adó, Ìkẹrẹ, Ìgbàrà-Odò, probably Òṣogbo and all, tó lè help wa nípa project yẹn.
Esther, can I say something?
Yes, you can say something, you are free.
Tá a bá ń sọ̀rọ̀ nípa project agenda gbogbo eléyìí tá a fẹ́ ṣe yìí. See, this thing is not something that we are just going to be doing online. A kàn máa sọ, ká máa sọ online all the time tá a fẹ́ ṣe báyìí. I need àwọn tó yẹ, not only people around Ado Ekiti, within next course àti admin tó bá mú ìpa, I need láti volunteer. That's why ta fi jẹ́ schools ta fi jẹ́ admin. I need láti find ọjọ́ kan.
Please, I'm talking to the, sorry, Timileyin, I'm talking to the group. Please, when you want to address us, you understand that you. Please, I'm talking to the group, gbogbo wa tá wà ní group now. Tẹ bá mọ̀, èèyàn tó bá mọ̀ pé òun lè join where project tó lè ṣe project coordinator tó mọ̀ wípé kìíní mọ Monsuru and co, everybody.
Esther, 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 try to explain nǹkan táwọn project coordinator ẹ̀ tó máa ní láti ṣe. Try to explain ẹ̀ fún ọ náà so wọ́n á lè understand. Ẹni tó bá fẹ́ volunteer rẹ̀ lára wọn á lè mọ̀.
Okay. Nípa project view, when we are talking about projects, we have some people tó yẹ pé ó máa jẹ́ agbátẹrù nípa nǹkan tá a fẹ́ ṣe. Probably bóyá a fẹ́ help àwọn orphan tó wà ní school ni, àbí a fẹ́ help àwọn tí ó kù díẹ̀ káàtó ní school tí a fẹ́ help wọn. Àwọn náà máa bá wa lọ síbẹ̀, tó máa ṣe ojúṣe wa, tó máa mọ̀ wípé àwa náà ṣì wà, a ṣì wà láyé, àbí báwo mo ṣe fẹ́ put ẹ̀, a ṣì exist. Ẹ jọ̀ọ́, Yorùbá mi lè má dán mọ́rán, ẹ má bínú, èmi náà ò gbọ́ dáadáa. So ẹ jọ̀ọ́, tó lè bá wa bójútó nǹkan tá a bá ṣe, àwọn náà máa jẹ́yàn. Kì í ṣe pé a fẹ́ a máa dá wọn dá o, àwọn náà máa join wọn. Àwa EXCO náà a máa join wọn. Bóyá oye báyìí báyìí la fẹ́ ra nǹkan, àwọn náà máa sọ fún wa àwọn nǹkan tá a need ní, nǹkan tó need ní school ní, àwọn náà máa put wa through pé especially àwa tá a wà ní maybe Port Harcourt, Kaduna, àwọn tó wà ní UK, US nínú wa, àwọn náà máa wá bá wa nínú group pé, ah, nǹkan tó need ní school ní èní ni o, nǹkan tó ń sọ pé wọ́n need ni o, bóyá wọ́n fẹ́ paint ibìkan ní school ni o, àwọn náà máa bá wa sọ. Iṣẹ́ wọn nìyẹn. Àwọn náà tún máa lọ bẹ̀. Anything that they want to say, àwọn náà máa lọ, tó máa lọ address wọn. Ẹ understand? Please, if you have anything to say, tẹ́ bá mọ̀ pé ẹ lè join wa, no problem, you can actually raise up your hands. Yeah, and if you know that you have another thing to say about that, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ. Ẹ raise ọwọ́ yín kẹ́ ẹ bá wa sọ. Ẹ má bínú bí mo ṣe ń sọ̀rọ̀ o.
Ọ̀gíní Veronica, you are online. Ǹjẹ́ tó bá ní nǹkan tó fẹ́ sọ, let us know. Adélẹ́yẹ, you are online. Ẹ pọ̀n bíbá yìí nà. Àtàwọn bí ṣé o ní nǹkan tí mo ní kó rà?
Ìgbẹ́dẹ́ Òjó, please give a room for Ìgbẹ́dẹ́ Òjó.
Let's hear, let's hear from them now.
Give room for Ìgbẹ́dẹ́ Òjó.
Igbeda Ojo.
Yes.
Okay, you can unmute yourself now.
Yes.
Yeah, good evening, everyone.
Good evening.
Ẹ kálẹ́, mo kí gbogbo yín o.
Ẹ kálẹ́.
Actually, mo ti comment nípa nǹkan tí ẹ sọ. Ẹ mọ̀, àwọn tó wà ní ló lè ṣiṣẹ́ yẹn. Bí a kàn lọ sí school, anything, if there is anything tán need, at least ó máa láwọn kan tán lack now tó jẹ́ pé ó dẹ̀ máa wà very important tó yẹ kó ti wà ńbẹ̀. So tán bá lè lọ, tán bá dẹ̀ jẹ́ ká àwọn ló máa fún wa ní feedback pé àwọn kan báyìí náà máa need o, àwọn kan báyìí náà need o. So àwọn kan tá a bá máa ṣiṣẹ́ lé lórí ńbẹ̀, a dẹ̀ máa select ẹ̀, a dẹ̀ máa work on it. So that's my own opinion.
Mr. Ìgbẹ́dà, ṣé ẹ wà láround?
Yeah.
Ṣé ẹ wà nítòsí?
Ah, ọ̀nà mi jìn o, Ṣàgámù mo wà o.
Ṣàgámù náà ò jìn, ṣebí Èkó ni. Ìjẹ̀bú Ìjẹ̀bú Òde àbí Ìjẹ̀bú Ogun State.
Ẹ nà. Ogun State. Ogun State, yeah.
Ẹ ọ̀nà yín náà ò jìn.
Yeah.
Kì í ṣe gbogbo ìgbà náà la máa ń lọ.
Once in a while tá a máa ń lọ yẹn náà, tá bóyá ní àárín ọdún, bóyá gbà mẹ́ta, gbà mẹ́rin. No be say every time náà ló máa.
Tí mo ti lọ ní last nísìnyí máa ti wọ 5 years o. Mo lọ
Ẹ lè torí wa wá náà. Ẹ lè torí wa wálé.
Ìyẹn ò ń ṣe issue.
Please, if you have another thing to say, please drop it.
Mo ní
Okay.
Adélẹ́yẹ Oríkọgbó yà díẹ̀ o.
I think Adélẹ́yẹ wà níbí. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Adélẹ́yẹ náà torí àti ìgbẹ́ anything.
Oríkọgbó Adélẹ́yẹ. Ogini Veronica and Ọlọ́ṣẹ̀bìkan.
Adélẹ́yẹ, Adélẹ́yẹ, you can unmute yourself.
Bankole, Mary Midas. I don't even know this person.
Adélẹ́yẹ, ṣé ẹ̀ ń gbọ́ mi? Adélẹ́yẹ, you can unmute yourself now. Jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ẹ̀ náà, jẹ́ ká gbọ́ ní látọ̀dọ̀ ẹ̀.
I don't have anything to say.
Ogini Veronica, you can unmute yourself.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Okay, ẹ kálẹ́, à ń gbọ́.
Yes, ah, Esther, ṣe wà pa. Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé Òṣogbo ni mo wà o.
Mo wà. Òṣogbo náà jìn.
Ah, okay.
Òṣogbo ló wà, side ibo lóṣogbo?
Capital.
Capital estate nìyẹn, kò jìn sílẹ̀. You can go.
Kò jìnnà lóòótọ́. Side ibo ni wọ́n wà?
Òṣogbo 3 hours. Kò jìn, mi ì sí lọ́ṣogbo but mo máa ń wá sóṣogbo dáadáa.
Kí lẹ̀ ń ṣe báyìí? Ṣé ọ̀rọ̀ Òṣogbo la ní kí a máa sọ bí báyìí?
No, mo ń try àti sọ fún ni pé kò
Ẹ ṣọ́ra yín o.
Wọ́n ń try láti béèrè ẹ̀ nà.
jìn ní. Calm down, kò jìn. Àwọn tó bá wà ní Òṣogbo, tó bá wà ní Ìbàdàn, tó bá wà ní Èkó, kò tẹ̀ sí jìn.
Ẹ
Kì í ṣe gbogbo ìgbà lèèyàn máa ń lọlé náà. A lè ní nǹkan tá a fẹ́ lọlé. Okay, tó bá yẹ wípé a ní pé okay o, a fẹ́ lọ sí Ìkọgòsì one string, a fẹ́ lọ sí gbogbo ẹ̀, gbogbo wa máa dé. Mo sure wọ́n máa fẹ́ sọ pé ẹ jẹ́ ká wá ná owó. But this project, nǹkan tá a ṣe dá group lélẹ̀. Please.
Báwo ni mo fẹ́ jókòó sí ṣó yẹ kó tún.
Ó yá o, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ̀rọ̀. Ọ̀gíní Veronica.
Okay.
Ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu Ògìní. Ògìní, you can unmute yourself now.
Hello, good evening.
Good evening, Very.
Hello. Ẹ kálẹ́, ẹ kọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ kú iṣẹ́, má bínú pé ẹ pẹ́ wá sí ìpàdé. My own contribution is this. The last time I heard about the school, I think they lack what is it called for their science students? They don't have what is it called, laboratory, and And their library also is faulty.
Okay.
So they don't even have some textbooks there is old.
Okay.
And if you are talking about what is it called? The orphans in the school, I don't think we are capable of those ones because there are more people there.
Romanus. Okay, yeah.
And if we attend to some and we didn't take care of the others, it will be as if we are doing partiality between them. So maybe you should do the one that is more needed, the one that is important to them first before going to the other thing or doing well, another thing else. Just let us make sure we do the necessary thing. Maybe their mathematics or English textbooks, maybe you should do it. And some other things, even if we can see someone there that can talk to us or we get a number of our teachers there, we can even ask them. That's my own opinion.
Okay. Okay. Any other person?
God bless you. That's a good one.
Yes, any other person?
Super.
Romanus, hope you are putting it down. Hello?
Let me unmute ẹ mọ̀ gbọ́.
Romanus, yeah. Hope you are putting it down. Gbogbo nǹkan tó ń sọ, ṣé òun fi sílẹ̀, ṣé òun kọ sílẹ̀?
Putting kini down.
Put something down now.
We are treating the matter now one after the other.
Okay. So that we can be able to. Okay, no problem. You are the secretary, you will know what to do. Another thing is that,
Maybe maybe next time.
Please, another thing o, ṣé ẹ ní anything láti tún sọ?
Ẹ já gbọ́ látẹnu Súnkọ̀.
Any suggestion?
Ẹ já gbọ́ lẹ́nu Súnkànmí.
Nǹkan gidi ni Ọ̀gíní sọ yẹn o. Súnkànmí,
Ẹ já gbọ́ lẹ́nu Súnkànmí. Súnkànmí, jẹ́ ká gbọ́rọ̀ látẹnu ẹ̀.
Ọláòṣèbìkan, Ọlásùnkànmí. Alex, àbí?
Fóònù ìgbúdọ̀ kú báyìí o.
Ta ni, who is this?
Ṣé kúkú?
Mary
User iPhone.
iPhone. Ta ló ń jẹ́ iPhone? Ẹ jẹ́ ká mọ̀ yín o.
Please unmute yourself. iPhone, user iPhone. Ẹ bá mi unmute ẹ̀.
Kò sí ń bí.
Ó wà ńbẹ̀.
I have, mo ti ní kó unmute ara ẹ̀, kò unmute.
Unmute yourself.
Ok, jẹ́ ká gbọ́ látẹnu Mary Midas.
Nobody want to talk again. Let's go to another thing.
Mary Midas, jẹ́ ká gbọ́ látẹnu ẹ̀.
Kí lẹ sọ?
You can unmute yourself, Mary.
Ẹ káalẹ́, everybody.
Ẹ káalẹ́ o.
Yeah. Concerning nǹkan tí Ọ̀gíní Veronica sọ, I think
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín o?
Mary Ọlọ́niyọ̀.
Okay, Ọlọ́niyọ̀mí rẹ̀.
Yes. So mo rò pé nǹkan tó sọ yẹn, I think there is something there. Nínú nǹkan méjèèjì tó sọ, méjèèjì náà ló better. Anyone tá bá rò pé agbára wa máa wà okay sí. So that's my opinion.
Okay. User iPhone, please say something. I don't know. Tẹ́ bá lè chat, no problem. I'm now okay. All right. Amúnínú àrán ló ń jẹ́ user iPhone. Ó ní ariwo wà níbi tóun wà. Okay, nǹkan tí Ọ̀gíní Veronica sọ, ó wà okay so that tá bá ní pé ká ṣe fún àwọn orphan bíi ti tèmi, ó máa dàbí pé à ń ṣe partial, I understand. So we should go for the maybe library, ká ra textbook and probably we can, tówó wa bá ká láti ṣe chair síbẹ̀, no problem. Àwọn odógún wà láàárín wa, so we can do that. Let's go to another agenda because of our time.
But Esther, ṣé ò ń gbọ́ mi?
Mo ń gbọ́.
Esther, wait, wait, wait. Esther, wait.
Okay.
Nípa suggestion tí Ọ̀gíní Veronica sọ nípa textbook, I think it's okay. But how ṣé a ti conclude àbí we need to, as in, before we can go into it, we need to find out
Livinus, say something.
the most important textbook tí wọ́n need.
I think we are okay. I'm okay.
I need láti find out the most important textbook. Esther, ṣé ò ń gbọ́ mi?
Mo ń gbọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Can you hear me?
Mo ń gbọ́ o.
What I'm saying, nípa textbook tí wọ́n sọ, we need to, before we can go into that textbook, I need láti find out irú textbook wo, which one is the most important one tí wọ́n need, and again, èèló ni wọ́n ń tà. Bóyá àwọn tí ó máa ràn wá lọ́wọ́ bá wà ní around Ìgbàrodò bíi Mọ̀súrù, Ọ̀gíní Michael, àwọn ẹbí mọ̀ pé wọ́n wà nítòsí.
Okay. Oh,
Adérọ́bà àti ìkoríko gbá Adérọ́bà, wọ́n lè, they can make enquiry from the school for that textbook. I just want to add this one.
Ṣé ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Yes, you can talk.
Ṣé tá bá ní ká máa ra textbook tẹ́ni ká máa rà yìí, ṣé a kò máa shoot kíláàsì kan ni àbí báwo la ṣe fẹ́ ṣe? Ṣé ń gbọ́? Romanus?
Yes, we can hear you. À ń gbọ́ ẹ, network meeting.
Ó throw me out, but I'm back.
Mọ̀ pé tá bá ní pé ká máa ra textbook, a lè máa rà fún individual lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé you understand? And according to nǹkan tí Veronica sọ, ó ló máa dàbí partial, which is true. Why tá a lè wá nǹkan kan tó yẹ pé a lè ṣe tó máa wà fún school generally for the first time pé a kọ́kọ́ fẹ́ ṣe eléyìí náà. Àkànlè wá kan tó yẹ pé a lè ṣe tó yẹ pé ó máa wà fún school generally, torúkọ máa wà níbẹ̀ pé set báyìí báyìí ló ṣe kàn báyìí báyìí. Àbí what do you guys think about that? Tó dábàá ní pé ká máa ra textbook mélòó la fẹ́ rà fún teaching class?
Yes.
Ṣé ń gbọ́?
Nǹkan tí mò ń sọ, textbook tí mò ń sọ ni pé kì í ṣe pé individual, ṣe bí wọ́n ní school library ńbẹ̀, àbí kò function mọ́?
Yes. That's what I'm saying. Yeah.
We can just wà lè ní ká rà á ká kó sí library. That is tó yẹ pé ibẹ̀ ń ṣe ń function ní ẹ o. That is the reason tá a need láti àwọn nǹkan tó máa lọ bẹ̀. Wọ́n béèrè báyà, as in to find out maybe ibẹ̀ yẹn ṣì wà active. So the nǹkan tá a máa rà, everybody will be using it. Àbí?
Yes. And Yes.
Or what do you think?
Another thing is that signboard wọn tó wà ń ta ẹ̀, mo gba abẹ kọjá ní some months ago, ó dàbí kíní ẹ̀ ti look old tẹ́ pé ọ̀dà ẹ̀gán ti ṣí. Ṣé a lè bá wọn ṣe é ni?
Ẹ̀yin náà wà okay. I think I was there last month, but I also saw the same thing.
So I think maybe we should just plan on that now to do that for them. Tó yẹ kó yẹ pé everybody máa rí nǹkan tó ń ṣe, torúkọ á dẹ̀ máa wà ń bẹ̀.
Okay, maybe we are just going to ká tó yẹ kó look new.
Ṣé you understand? Kó look new, ká tún print, kán ṣe artwork ní ìsìn.
So we are so We are going to consider these two things.
Yes.
We are going to consider these two things, either the book, the textbook, or the
The signboard.
Kí ni wọ́n ń pè é o?
Signboard àbí kí ni wọ́n ń pè? Signboard náà.
Signboard. Àbí yes, either of these two. We are going to go back and Yes, nǹkan tá a máa work, we are going to work on those tools, those things.
Signpost something like that.
Yes, maybe next meeting a máa fún ọ ní the full detail as in they are going for. Àbí, what do you think?
I think if you are going to do that, tá bá dẹ̀ ní pé a fẹ́ ṣe signboard yẹn sí báyìí, kò ní take a lot of stress pé kí everybody ṣì máa lọ school lọ máa wò what táwọn students ń ṣe. Pé tá bá tẹ̀ ń ṣe yẹn lọ́wọ́, a máa rí àwọn nǹkan míì tó yẹ pé ó tún wà ń bẹ̀ tó yẹ pé okay o, jẹ́ ká fi lè ṣe next agenda wa, like next thing to do. You understand? But as for me now, what I'm thinking that you just focus on that signboard first. Torí ó máa wà easy for everybody láti ṣe, ó máa wà very easy. Tí ò ní sí anybody tó máa ní ìdàtí stress pé òun wádìí kan kiri, àbí èèyàn kan ṣe partial fẹ́lẹ̀, èèyàn kan ṣe partial fẹ́lẹ̀. We can just start with that first. Ká kọ́kọ́ fi ṣe first, tá kọ́kọ́ máa ṣe náà. Tá bá ṣe yẹ, ẹ̀hẹ́n, next tá bá máa ṣe kò ní hard fún wa, a ti máa lórúkọ síbẹ̀. Wọ́n ti máa mọ̀ pé àwa la ṣe léyìn gbà ẹ̀. So next tá bá máa ṣe kò ní difficult láti ṣe.
Ẹ̀yẹn wà okay. That one is okay. So I hope everybody, ṣó ní tó ní another suggestion? Okay, ẹni yìí ó ní 2010 set, ó ní ó ti ṣe signboard yẹn already.
Ẹ àwa lè ṣe mí ká lọ gbé sí junction lára junction tó wọ kínní náà.
Okay. So is there any other, ṣó ní another idea?
Ṣe ẹ pé kò sí irú kan báyìí ní. I can hear you, Roman.
I'm talking to the group. Ṣé ó ní another person tó ní suggestion? If you have any suggestion on this, please ẹ yá sọ̀rọ̀ ká tó before we move to the next thing. If you have any suggestion, you can just raise your hand.
A lot of things ló wà ní Romanus, can you hear me?
Yes, I can hear you.
Hello. Okay.
Yeah, mo gbọ́ ẹ.
Èèyàn kan raise up. Another thing tún wà ní school yẹn. Even nígbà táwa gan wà ní school, orí field tó máa ń play ball yẹn, wọn ò ní kíní pole, like àwọn pole keeper post yìí tó máa ń ṣe bí irin tó máa ń ṣe yẹn.
Bàtà gan wà ní school, there's something like that tó wà ń bẹ̀. So that's another thing that lè ṣe náà.
Ẹ̀yin náà dáa, yes. Okay. Àríjẹ ó ní I want to talk.
Okay, let's give him the chance.
Àríjẹ, let me mo máa unmute Àríjẹ, Àríjẹ Sunday. You can unmute yourself. You can unmute yourself now.
Nǹkan tí mo kàn try láti sọ ni pé tó bá yẹ pé a lè rí bí èmi voluntary lè báyìí, mo lè bá yín lọ bẹ̀, but tí bá rí bí àwọn èèyàn bí méjì àbí mẹ́ta tá lè jọ lọ, ká fojú view nǹkan tó bá wà mẹ́ tó wá mọ̀ pé ó máa wà reasonable, ẹ tó understand?
Oh yeah, yes.
Tá bá lọ bẹ̀.
But Mọ̀súrù lè join yẹn, Mọ̀súrù wà ń gbára, ó máa join yẹn.
Ẹ̀hẹ̀, àjọpọ̀ lè mi wà báyìí, I still have the opportunity to go that place.
Èmi náà lè wálé.
So tí bá kàn tẹ rí àwọn èèyàn bí méjì mẹ́ta tá lè jọ lọ, ká view so that nǹkan tó bá wà reasonable tá lè ṣe a part of that signboard àti textbook yẹn, you understand?
Mo lè wá, mo máa wálé.
Torí nǹkan tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ni pé to move again. Ṣé ò ń gbọ́ mi?
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, everybody ń gbọ́.
Um,
Nǹkan tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ni pé sister mi recently àwọn ṣẹ̀ ṣe textbook síbẹ̀ ni. 2010 set yẹn, àwọn náà ṣẹ̀ ṣe textbook ni. So èmi kàn wá ń fi pé bí ká bá lọ bẹ̀, so a lè fojú view nǹkan tó bá wà reasonable lè ṣe than pé ká ṣe textbook àti signboard yẹn. Àbí kílẹ̀?
Yes, it's a good idea. Àsọtẹ́lẹ̀ náà, òun la ṣe ní pé a ní ìdáhùn tó lè volunteer ara wọn tó lè lọ. Tí bá rí èèyàn tó fẹ́ lọ báyìí,
Èmi máa volunteer ara mi láti lọ bọ̀ tí bá ráyàn méjì àbí mẹ́ta tá lè jọ lọ, so èmi náà máa fi iṣẹ́ mi lẹ̀ náà lọ́jọ́ kan náà ká máa fi lọ bẹ̀ ni.
Ọjọ́ wo ló máa ráyè? Màá wá sí gbàrà kan jọjọ lọ àti Mọ̀súrù mi.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọjọ́ rẹ̀ yìí fẹ́ ká fi sí like between ending of this month or next month ṣá.
Ó ti jìnnà jù.
Kó jiná jù.
Okay, ending month is end.
I think ending of this month wà okay.
Oya, ending of this month.
Ẹ̀hẹ́, ṣe mọ̀ pé ní 25 báyìí.
Yes, ending of this month.
Ẹ̀hẹ́. So àwọn èèyàn tó wá fẹ́ join mi.
Ṣùgbọ́n ìwọ àti Tìmílẹ́yìn, Mọ̀súrù, Ọ̀gíní Michael náà wà. So I think you guys will be four, right?
So a lè jọ lọ bẹ̀ nígbà tá a máa view.
Ogini said, Ogini want to talk.
That is
Veronica want to talk. Ẹ fún láàyè.
Ok, kò sí wàhálà.
Okay. Okay, Ogini Veronica, you want to talk?
Yes.
I'm going to Mama mute.
Unmute yourself.
Okay. When you're asking for our opinion, immediately you're asking for others' opinion. You have to unmute us. Don't let us wait for you to unmute us. That is my observation.
Okay, ma. Okay, ma.
Number two, and that person said 2010 set donate textbook is notebooks for the classroom for the students, not for the school. Because my sister is among them.
Ṣé
It's notebooks, 60 leaves, not textbook. That is the next correction about it. It's not textbook, it's notebooks. And the other thing that I want to talk about is that I support the suggestion that Mr. Rije is talking about, that you should go to the school and find out the necessary thing. But I think the necessary thing you should do is that we know that education is the key. So the most important thing, that is the number one thing that I want us to do concern, that we should talk about. The main essential thing that is necessary for the student, if it is 5 textbook or two textbook, at least when we are there, the textbook in our library is not enough for all of us. We are sharing it, maybe 2 or 3 then. Even the lab, if it is the lab, I think the lab things are very costly.
okay.
So anything you want to do, let them go there and check and ask the principal, even the vice principal or any teacher they see, they can ask them. That is my own suggestion.
Thank you, ma. It's a good suggestion, ma.
Okay, thank you, Ogini. Thank you for that suggestion.
Sorry, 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 sorry. Mr. What is it called? Olorunwo Timileyin made mention of maybe doing signposts at the junction. I don't think that is necessary. We already have a signboard in the school.
So everybody in the town know that there is Alaelu along Ikere Road. So that one is not necessary for now.
Okay.
Okay, thank you for that.
So I think, thank you, thank you. Romanus, I think the best thing we do is that maybe we should go to the school.
Yes.
I go and find out what we need to do. So yeah, come on, come on, suggest for online bíbá ká fojú ara wa lọ wò.
Yes, ìyẹn náà dá, ó wà okay. So next thing, Shonan, is there anybody that wants to say something about this one?
Catherine, do you have anything to say?
For now, I'm still following.
Catherine.
I don't have anything to say yet. If I have anything to say, I will join. Thank you.
Okay.
Okay.
Yeah, I think I have something.
Okay, you can go ahead.
Very good. Another contribution is okay. Then we can still include this aspect like now. Okay, you know, this is the our school, and there are some people that are doing very well in different class. You can come up with an idea. Okay, let's say the best performing student in this class.
Yes.
Let me say just a way just to let me say encourage or support them to put more effort in their study.
Yeah.
I can say that this is, I don't know which term, whether we are in second term, first term, I don't know that. But then we can just go the after checking on what they were lacking. Then we can now say that okay, all right, there's something we want to do, that anybody at the end of this term, the best three performing student is going to go with this. We can in ourselves decide what we are going to do for the best, let me say, the best two performing students or the best performing students in each of the class. You can say from GSS 1 to SS3, the best performing class, the best performing students. This is what we are going to do for you, this and that. You know, Imago, those kind of thing. We can use that thing. We can just tell them, then they can announce it, say that at the end of this term, oh, anybody here that can be able to reach out to this, this is what we are going to do. I say, hey, I don't know if you understand, somebody is understand what I mean. So we can include that one.
No, no.
Yeah.
Yes,
Yeah, that's just my opinion anyway. Okay, I'm done. I'm done.
Okay, Roman Livinus, thank you. That's a good one too. Someone said you want to talk again. Oh. Who is that? Mary. Mary, you can unmute yourself and
You can unmute yourself now.
Hello.
I hear you.
Okay. What I wanted to say is, àwọn tó bá máa lọ sí school, tó bá, as in, àwọn nǹkan tó bá rò pé wọ́n need, wọ́n jẹ́ ó tó bí two or three. So tá bá padà wá, à lè tún deliberate lé lórí.
Okay. That's true.
Alright.
Okay, thank you for thank you.
Ọpẹ́yẹmí.
Yes.
Romanus, let Ọlọ́run Olúwafẹ́mi talk now.
So
Ọpẹ́yẹmí is here too.
Ta ni
Our PRO, PRO two.
Ta ló fẹ́ sọ̀rọ̀?
Ọpẹ́yẹmí now.
Olúwafẹ́mi.
Olúwafẹ́mi. Yes.
Okay. Ṣadéyè.
No. Our PRO two.
Okay, you can unmute yourself. Olúwafẹ́mi.
I don't think he's ready.
Jẹ́ ká gbọ́ lẹ́nu Olúwafẹ́mi Adéyẹyè, àbí? You can unmute yourself now.
Yes, Labite.
Ṣó ń gbọ́ wa?
Ó máa gbọ́ náà. Ó lè máa rẹ́rìn-ín ibi tó wà báyìí. Lábìtàn mú tààrẹ kó sọ̀rọ̀.
Lábùtè.
Network Ọpẹ́yẹmí ò dáa.
Romano, Romano, check the comment section.
Yes.
Check the comment section. I think Akoyi Samuel is saying something.
Akoyi yeah, let me just give him to Akoyi Samuel. Akoyi Samuel.
Okay, that's true.
Akoyi Samuel, you can unmute yourself, please. Bayo, just tap on that mute button. You are Omari unmute. Just unmute yourself. Yes, I have. You can unmute yourself now, Bayo. Unmute yourself.
Hello, good evening. Hello, good evening, everyone.
Okay. Good evening, boss. We can hear you, boss.
Okay, good evening. We can hear you.
Actually, it's been a while. But I would suggest we should at least pay for JAMB form for the best 10 students in their 300 level, sorry, in their SS3 rather. And I'm not sure, but I want us to do what we'll be able to stick to, that will be able to achieve on yearly basis. That at least, okay, with this particular set, they will be responsible for at least 10 JAMB forms for the best 10 students. It will be across the whole SS3, probably ABC, but I don't know. So I think that will be another way. Or if there is a way, we can have a purse that will be financing scholarship for at least if it is just the best graduating student of that year or every year, if we can be paying that particular student tuition fee and things like that. I don't know if that will be difficult. That one might not be visible though, but this aspect of we paying for JAMB form for 10 students, I think that would be very, very good, and it would go a long way. So I don't know. Let's just see to it if it is what we can achieve.
I think that is also a good idea. Akoyi Samuel, thank you.
Okay.
Romanus,
Okay. Yes, Mongbo.
I think that's a good one.
The idea.
Oh. You can even work.
Yes.
You can work on that too.
Yes, that is another topic.
Alex, Alex said you want to talk.
That is another topic.
Yes.
Okay, Alex. Alex. Okay, you can unmute yourself now. Alex, you can unmute yourself.
About what Akoyi Samuel just said is a good idea about the JAMB of thing. About the scholarship is a good idea also, but you know the situation of things in the country right now. So it's not something easy. But about the JAMB stuff is a good idea. Hello.
We can hear you.
Hello.
We can hear you, boss. We can hear you, boss.
Can hear you.
So that is what I'm just trying to say. It's a good idea. Okay.
Veronica said she want to talk.
Okay, now another thing is this. Another thing I want to say is this. What as someone said about JAMB is okay. Then another thing, in order to carry everybody along, but before I say that, we need to do something in this meeting. If you say that our meeting is starting by 8 o'clock, let's have a time, because everybody will not be available. We can have a concise time and say that our meeting is by from 8 o'clock to 9 o'clock. So the executive should already know, so that once it is that time, then we will end. Then it will give room for continuation next one. So, and in order to carry everybody along, we know education, they say, is the key. But if you check in the real life today, education is no longer the key. It's no longer the key. So so long as some people are pushing in that part of education, there are other students over there. They might not be brilliant when it comes to aspect of academics, but then They might have other things they want to do and to carry other people along. If we can be able to do it, depending on our capacity, just like what Ajilu said, that you know everybody know the situation of the country. Then if you are is something that we can be able to be doing, as we are considering people that want to pursue academic in terms of education, then we'll consider some people that also maybe in their class they might not be able to be getting high score, but then they have something up there they want to do. Like someone that want to learn work, and there are some people I know they learn work and they're even doing well more than people that even more than us that even went to school, so, something like this. So we can able to carry everybody along. We can do it this way that, okay, now in this is people are writing WAEC now. I will, and this class, we want to do something like anybody that wants to learn work, how much is the agreement form? If you want to learn work, we want to help 5 person that want to learn work from this set. So 5 person that know that, no, I just graduated from a secondary school. I don't have any means of going to university, but I want to learn a handwork. Then we can pay for agreement fee for that person. They will know that this is the class 15 that did it. As we are doing for people that want to go for JAMB, then we are going to, And that one thing I want to tell everybody, that everybody should be ready. It's not about the project to things go drop from our pockets. So everybody should be ready. So we should consider, let's just do something that we can be able to afford. Let's not just go put tax that will be scaring other people away. No, everybody is not yet balanced. Yes, I have said it. All of us are still looking for a way to make ends meet. So as we are trying to help others, we should equally consider our financial status at the moment, so that we'll not be, we no go do past our power. So maybe I think we have spent much time. Maybe if there's a way the executive can be having meeting before now. If you guys should have meeting, then when we come here, you just throw it. This is what we have in our meeting, and this is what we want to do, this and that. People that want to follow, let them follow. We are just 15 in number. And if you come to that platform, we are over 14. So let us have executive that will be reaching out to other people so that next time we can be able to bring everybody along. If you are 40, if everybody should contribute 1,000 naira and we are 40, that's 40,000 naira. And here we're just 15, so that we can carry everybody along. I don't know if somebody is understanding what I'm saying. So if you are, as you are considering those people that want to go for academic, we should also consider people that they want to learn work or they want to do other things aside from going to school.
Please, can I talk? Please.
Thank you very much.
Thank you. Please, can I talk?
Yes, now.
For the nǹkan tí Dàbí nìbí náà sàbí tó sọ lẹ́ẹ̀kan pé we should reach out for fáwọn tí ò wá online, and mo reach out fáwọn a lot lẹ́nìí and they were not be able to be here. I don't know why. Some say they will not be able to come because they can't download the Zoom. Some people say they don't have space in their phone. Some say they can't come just no reason.
Wọ́n máa Màá máa lu ẹ́ òṣè.
Huh? Okay, so I reached out to them, but I think some people are not just interested to be here. So that's why it's not like we don't reach out. So that's it. And as for the one Akoyi said, nǹkan tá a lè ṣe ni pé nǹkan tá a mọ̀ pé okay, tá a bá ṣe kinní yìí tó bá jẹ́ continuously, we can be able to be doing it continuously, because tá a bá lọ ṣe lénìí, tá a ṣe lọ́la, tá a ṣe lọ́túnla, tó ti ń di pé okay, wọ́n ti mọ̀ wá sí, then at the end of the day we are not be able to do it again. Ó máa dàbí pé nǹkan ìtìjú. Ẹ̀hẹ́n. So tó bá jẹ́ project tó kó náà jẹ́ pé nǹkan ẹyọ kan a fẹ́ ṣe lé àti ṣe náà nìyẹn, kì í ṣe pé nǹkan tó yẹ pé tá a bá ṣe lé náà tún retí another one, àti sọ di daily base. Example, because anything can happen, tí group yìí tí ò bá function mọ́ later, àwọn tó ń jẹ́ aṣojú máa panic pé, "Ah, a ti ń ṣe kinní yìí ò, ìtìjú ló máa jẹ́ fún wa." We have to be always active and all that, because nǹkan tí a lè mọ̀ ní pé a lè force àwọn èèyàn. We can only say what we think is right. Ẹ̀hẹ́n, àwọn èèyàn ní pé kán ti participate, kán ti wà pẹ̀lú wa. So that's why I accept the JAMB, all those things.
But can we continue with it? Can we make it stable? That is the questions I wish to know. Thank you.
Okay, can I talk on this? Nǹkan tí I think Catherine saw. Okay, now in issue of this, now for my in my own side of view, we are doing this. Nobody is mandating us to do this. We are doing this out of our own will. So that now, we will just come together and say, we want to help people that want to. I'm just saying from my own side of the my own opinion anyway. We want to do this. Let me say this is a 2025. And like just what I could say, okay, we say that, okay, we are capable now. We want to buy JAMB form for 10 person in SS3. The first, I'm just saying, let's say if we decide, okay, I feel shaking if the first five, the best five performing students, 2025, we want to buy JAMB form for them that want to further free of charge. Now we are doing that. It's not that we are doing that and we're not doing it in the sense that next year we are going to repeat it again. No, what we are doing is we just want to help the people of 2025. Then we can just come together and do it. So next year, if you are able to do it, we can do it. If we did not continue it, it's not a thing of ìtìjú or whatever. We did not promise anybody that we will be doing it every year. We just say this is what we want. We want to help people this year. That's what we came out with. Or we can say we want to help five persons that want to learn work. Let us pay for their agreement form or whatever. I think all this work that people are learning. There are some of the I remember when I learned my own work, just like 20,000 then, but then now we can see you want to learn this kind of work, this and that. We can just, if that person is someone that is serious, so we are not just going to just pick any how person. Someone that is serious, you can pay for that person. So if you're not, it's not much that it should be continue. It should be something of continue.
No,
I don't know if you understand this.
Thank Yes, yes, now I understand.
That's just what I mean by that.
It's okay.
Thank you guys. Opeyemi is like Opeyemi want to talk to. Opeyemi, are you still here? I mean, Opi. Opi is not here, Abi. Is it not Opi?
Can we continue now?
Yes, I think you should go to the next topic so that.
Can we continue? Time is going.
Yes.
Another thing is monthly due. We have monthly due. Báwo la ṣe lè máa generate owó? Ṣé monthly ní ká máa ṣe ni àbí weekly? Because purse wa dry o. Kì í ṣe owó project o. Kì í ṣe owó project, but monthly due. Báwo la ṣe lè máa rí 500, 1,000, 2,000 monthly per month individually? Ẹ jọ̀ọ́. Suggestion ni o.
Okay.
Ṣé five thousand ni?
Okay, can I talk on that?
Ṣé yeah.
Okay. Okay. Now, I've been thinking about that. So the only thing that will bring us together, the only thing to bring work together is that monthly due. And then that idea is very, very okay. But then if you watch, we have spent time here. I think the executive should tell us how do we want to be doing this meeting? Like we can be, as we are doing this meeting, like if it's something like once in a month or twice in a month, how the duration, so that once we come here, we do what we want to do, then we can be able to go to the other thing.
Okay.
Like the first issue now, the first issue we raise now is what we are going to be doing for people in that school.
And you guys have already said that we are going to, that some delegate is going to go to that school and find out what they are lacking, so we will know where we can come in. So I think for me, oh, I'm not saying for my own opinion, I think we should take this thing one after the other. Like that. Now we have already discussed this. This is 9:20, 9:27 already. Before you know it, many people will be logging out.
Okay.
I think we should delegate people that are going to go to that school so that next meeting that we are going to be having, we will know that these people are coming to give us feedback on what they, who are the people that are going to go there.
2 hours is okay.
Then you come back, give us feedback. Then we can now decide on the monthly due next in our next meeting.
Oh, okay. Livinus, tí mo bá get ẹ, you are trying to say we should skip that one first. Ká kọ́kọ́ gba ojúmọ́ project, right?
Yes, because of time, so that the thing will not be too long for some people.
Okay. Àwọn wo ló fẹ́ volunteer ara wọn? Báwo mo ṣe fẹ́ ibi tẹ̀ pa? Wait. Àwọn wo ló fẹ́ ṣe kinní tó fẹ́ lọ báyìí? Mr. Arije, wọ́n ní pé wọ́n máa lọ. Àwọn wo ló tún fẹ́ lọ? Please, ẹ jẹ́ ká mọ̀ wọ́n so that ká skip eléyìí for now. We have a lot to discuss.
Yeah.
We still have like four things to talk about. Àwọn wo ló fẹ́ lọ?
Think
It's only Mr. Arije.
Àwọn kan wà ń gbá ọ̀dọ̀ tó yẹ pé wọ́n ní bíbá.
Ọ̀gíní Veronica. Àwọn wo ló wà ní Adó Ìgbàlódé?
Ẹ wò kan tí mo wá máa ṣe báyìí, ó dàbí pé bí báyìí àwọn èèyàn fi bẹ́ẹ̀ pọ̀ síbẹ̀. Bí a bá ti dé general group, a kàn máa sọ fún wọn pé a ti sọ̀rọ̀ bí báyìí, a kò ní ìdáhùn tó máa lọ sí school ẹ̀ ó yẹ yín. Tẹ bá ti fẹ́ lọ brief wọn ní jẹ́ torí kan tá a sọ bí báyìí sìn, ẹ sì máa gbé lọ general group, tẹ máa lọ brief wọn bẹ̀.
Okay.
So ẹ máa sọ mọ́rọ̀ bẹ̀ tá a fẹ́ brief wọn, ṣó yé yín?
Because ìgbà táwa bẹ̀rẹ̀ ń sìn, we are like 19 now, a ti reduce the cell level. So
Ilẹ̀ ti ń ṣú, ẹlòmíì tó máa sùn.
ilẹ̀ ti ṣú, it's true because some of us, we are going to work tomorrow, so please.
That is why I actually say Saturday night because I think people are not going work on Sunday. So on Sunday it's like everybody, tomorrow is on Monday, but we have just carry the votes.
The next thing is
So
Livinus, tó bá a máa lọ sí group so we will know who and who, àwọn tó wà nílé, àwọn tí wọ́n fẹ́ lọ. Let's just continue by 10, ó yẹ ká round up. Ibi tá a bá ṣe délé ni we will leave. Please, me sef, I'm going to work tomorrow. I have work. Monthly due.
Livinus made mention about Esther, can you hear me? Livinus made mention about when we are going to be holding our meetings within the month.
I can hear you.
Within the month, abi. Ó ń béèrè bóyá twice.
We've talked about it.
He asked a question about it now. O ti full answer.
Yes, we talk about it. They said once in a month. Abi, that is last Sunday of the month. Yes, last Sunday of the month. That is what you guys said now. That is the first things on our agenda. Once in a month, that is last Sunday of the month. And that last Sunday of the month, there will be prayer before the meeting.
I know. I just want you to tell you.
You guys have said it.
I know. I just want you to even be Livinus is like
That is why I said Romano should put everything down so that he will be able to summarize it for us.
Okay.
Livinus, do you get that?
Of course, I can. I'm with you.
So our meeting is last Sunday of the month. Then by maybe 2 hours, 2 hours is okay for the meeting and the prayer. Ó wá pẹ́ jù 2 hours, 1 hour 30 minutes. What are we discussing is about the project. When we know the time and then the monthly due, the payment and everything, we don't have anything to discuss tó lọ far, far, far bẹ́yìn. So we have this thing. By 1 hour, 2 hours, we are done. Maybe we should put it in 7 or 6 or 7. By 9 o'clock, we are done. Do you guys agree with that, please?
Ṣé I agree with that?
I think 8 o'clock is okay.
Èmi agree pẹ̀lú time yẹn because this time that we are using is too late for me.
Seven by 7, 7 to 8 is okay, or 7 to 9 is okay. So let's go to monthly due. Monthly due, how can we raise fund? Èló ni ká máa dá ní every month? At least church máa ń ṣe titi wọn tá máa ń dá monthly due 500, 200, 1,000. Kò tí lè pa àwọn ẹ̀yin big girls 1,500. But note, it's not project money o.
There,
It's not project money. That monthly due is quite different from project money because a lè gbé project dé sí pé oye báyìí ni orí jorí máa dá kẹsàn pé ṣebí you are already paying for monthly due. Please, let's talk about that one. Let's talk about that one.
I think 500 naira is okay, abi?
If you have more than that, please, you can give us.
Yeah, you can.
Tá a bá sọ pé 1,000, àwọn kan wà tó jẹ́ pé wọ́n á sọ, wọ́n á fi zero kan sí lẹ́yìn, wọ́n máa jẹ́ 10,000.
Esther, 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 you just said monthly due.
Yes.
You just said monthly due, not weekly due o. So tó bá sọ pé 1,000 ó kàn ẹ̀ náà
Monthly due. Mi ì sọ pé 1,000. I'm just bringing suggestion, coordinator.
a lè máa san 1,000 fún.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo ní 1,000.
Yes.
Mo ní àwọn kan máa wà tó jẹ́ pé wọ́n á fi 10,000, tó máa sọ pé 10,000, tó máa fi zero sí lẹ́yìn. Àwọn kan wà tó jẹ́ pé 2,000. But oye báyìí báyìí la fẹ́ máa dá. Please, let's talk about it. That is what I said.
I think
Mr.
Okay, ma.
Coordinator.
For me, I think 500 is okay. Okay, someone said 2K.
Why now?
So that everyone
You mean
God bless you.
can, because the situation of the country, so that everyone can be able to participate. So that àwọn tó bá wá ní, they can be like, kọ́ máa dí àwọn area kankan tí ò tó on their own way. You understand? So nǹkan tèmi sọ.
Tí ẹ bá keep 20 20 naira gan, tí ẹ bá keep 20 20 naira léde, ó máa rí 2,000 monthly now. Why do you fojú kéré group wa? Ó wọ́n lówó dání o, má lọ máa wáìnì.
Okay. Mo understand pé wọ́n lówó dání, but this is a like apọ̀ ń bíbà yìí.
Má lọ wáìnì o.
So, but Mr. Sunday Arije ti sọ pé two
Somebody want to talk, oh, abeg. Ẹ jẹ́ ká fast. Someone want to, I want to talk. Arije, Mr.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Arije, please, ẹ make it snappy.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Me sef, I want to sleep. Ẹ jọ̀ọ́, ẹ já tètè.
You always want to sleep.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
To the next thing now.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹ à ń gbọ́.
Yes, à ń gbọ́ Mr.
À ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ.
Arije.
Nǹkan tẹ̀mí kan fì ní ẹ jẹ́ ká gbàgbé nípa situation Nàìjíríà tó tá bá fi situation Nàìjíríà ṣe àníwó. Èmi kan sọ
God bless you, my brother.
pé bí 2K or 1K kò pọ̀ jù.
God bless you.
Ṣé ẹ understand?
Mo understand.
Mo understand.
Ẹ̀ so tó tá bá ní ká fi situation Nàìjíríà ṣe àní sanwó kankan bí báyìí àìsù ẹ̀.
Kò máa parọ́ túnra wa ni.
Kò pọ̀ jù kéèyàn má máa rí 20 naira léde náà àwọn tó jẹ́.
That is the pride.
So nǹkan tẹ́ bá
Okay, Mr. Arije, èló la lè máa san? Èló la lè máa dá?
2,000.
Okay.
Okay, 2,000.
Nípa monthly. Hello, can you hear me?
Yes.
Yes, we can hear you.
Nípa monthly due. Yes, if you come to our platform, to our that our platform, we are 57 in number. And if you come to
Yes.
Okay.
this meeting, we are just 12. That means we are the minority. And this thing, this for me, oh, I suggest that let's just do this thing as a majority carry the
Oh,
Good. Yes.
Let's put it this way.
okay, we should go to the group.
That we can now conclude.
I think that will be okay now.
We can conclude this thing next month.
Let's be able to talk about.
Listen so you can understand where I'm going. I think WhatsApp. I don't know. Timileyin, WhatsApp have a only there's a you can create a poll on WhatsApp where people will be voting.
Po, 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 yes.
Yes, you can just create a poll in that WhatsApp group.
Yes, I will do that.
Then you can now write 1,000, 2,000, 3,000.
1,000, 2,000, 3,000.
Then everybody will be selecting their own opinion. So by next week, we will know majority of people what they
Yes, now that would be I think that would be okay.
All right.
go for. I don't know if you understand it.
That is good idea.
I understand.
It's okay.
I understand. I will do that.
Wow. Thank you, Mr. Livinus.
Everybody can afford.
All right.
That would be okay for me if everybody can afford 5K.
Oh, no problem. We are creating a poll.
Okay.
Guys, can you hear me?
Yeah, sure.
Yes.
Okay, we can create a poll. Coordinators, create a poll. 1,000, 2,000, 3,000, 4,000, 5,000. That is five poll. Majority carry the vote. Thank you for that. Then number five, invitation of guest speaker. This one, ara wa náà la máa pè wá. For instance, we have health, àwọn tí wọ́n ṣe health lọ́dọ̀ wa. We have ẹni tó ń ṣe farming. We have àwọn tó ń ṣe agriculture, tó ń rear animal and everything like that. We have a lawyer. We have a lot of things. We have àwọn oníṣẹ́ ọwọ́ tí wọ́n lè bá wa sọ̀rọ̀. So a máa gbé speaker wọlé. Èèyàn tó bá mọ̀ pé òun lè bá wa sọ̀rọ̀, maybe within, I mean weekly yẹn, tó lè bá wa sọ̀rọ̀, ó máa wá rí admin nípa bóun ṣe lè ṣe, but note, not post person skill, CBEX, PCS, all these MMM, we don't want that one in our group. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀.
Like if you have a special prayer, like something like that.
If you have special prayer, if tó bá yẹ pé Bible ẹ fẹ́ quote, you can come. Tó bá yẹ pé Muslim ni ẹ, you can come to the admin, then a lè fún yín láàyè. Àwa náà la máa bára wa sọ̀rọ̀. Ẹ understand? Wọ́n rí èèyàn tó yẹ pé pastor ni nínú wa tó jẹ́ pé ó fẹ́ preach fún wa, ó lè mú ọjọ́ kan, àwa máa fún ní date, ó máa lè sọ̀rọ̀ so that the group will be lively. Then ẹ jọ̀ọ́, note, kì í ṣe about politics stuff. A fẹ́ politics, a fẹ́ APC, PDP, Labour Party, no. Ẹ jọ̀ọ́, a fẹ́ campaign. Then ẹni tó bá ní opinion nípa yẹn, ó lè sọ̀rọ̀. Please, just two person and two people is okay rather. Àwọn méjì ti wà okay láti sọ̀rọ̀ sí yẹn. Tá bá dẹ̀ ní ká move forward. Ẹ jọ̀ọ́.
Okay, please, I have mo ní question nípa nǹkan tó sọ. Say people can, okay, now I want to ask, can somebody talk about his or her business?
Okay.
Let me say now, èmi báyìí, I have a business that I'm doing on my own day that you guys will give me.
Yes, you can talk.
Can I talk about my business?
Yes, you can talk about your business. So far, it's not about posing skills. Don't ṣe bring 1,000 and collect 200,000.
Okay. To collect 2,000. Okay.
2,000. We don't want that one because I've been through
All right.
No, Roman, Esther, please, can I talk?
that thing and I don't want to hear about it again.
Can I say something?
Please, ẹ jọ̀ọ́.
Okay, now I understand.
Esther, please, can I say something? Romanus, Livinus, before you do that, you have to take permission from the maybe the secretary or the PRO first.
Yes,
Yes, yes, I know that's what I'm asking. Okay, no problem.
you will take permission,
Okay.
Or is anybody
then we will bring it to our group, you to admin group. You will explain ààrẹ before you can say that pé kínní. Even tó bá jẹ́ preach ló fẹ́ preach.
then that means Esther, that means you that are intelligent admin, you have to have a platform.
Yes.
So anybody that want to discuss anything, then tó bá wá ní general platform, then he or she will table it. Then you can invite him or her to that your
Yes, we have, that's what we are saying.
Yeah,
admin group.
Yes, we have it.
we have a Snapchat, we have a Snapchat group, we have a WhatsApp group.
We have it already. We have personal ní agenda answer. We have it already.
Okay, that is very good. So that if the person table it to you guys and you welcome it, then okay, it's a very good thing.
So yes, you can come to the platform. Anything that you know that ó máa benefit àwọn èèyàn, just come. So one more person, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀. One more person. Network is really disturbing me. Okay.
Esther, you can just move on.
I should move on. Okay. The last, okay, before the last thing. Celebrating ourselves. Celebrating ourselves in the sense maybe èèyàn kan ní birthday, ẹni yẹn máa jẹ́ face of the day or face of the week. Bóyá èèyàn kan ń ṣe birthday, ẹni yẹn ti máa send ẹ̀ sí admin pé, "Ah, mo ń ṣe birthday ní dédé so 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 date o." À lè create fi ẹni yẹn ṣe face of the week. Bóyá èèyàn kan fẹ́ ṣe wedding, Nínú wa, à lè sọ pé so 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 date ẹni yẹn fẹ́ ṣe wedding, à lè pin ẹ̀ down so that people will be able to be seeing it. Then bóyá èèyàn kan fẹ́ ṣe a lot of things tó lè jẹ́ òkú grandma tó ti dàgbà, tó ti di ṣe kínní, à lè sọ pé ah, so so person, ìyá ẹ̀ o, ó ṣaláì, ìyá ìyá ẹ̀ o, ó ṣaláìsí o, ìyá bàbá bàbá o, ó ṣaláìsí o, à lè fi síbi bẹ̀ so that people will be able to be seeing it. A lot of things. That is how we can celebrate ourselves. So if you have any suggestion about that, you can bring it, ẹ lè gbé wá sórí table so that we can be able to talk about it, please. That is second to the last thing that I want to discuss today before AOB, please.
Okay, very good. Very good. Now, nǹkan tó sọ wà okay. Anybody that want to do better, we can now celebrate. Now, another thing is this. Admin should, if possible. I went on Facebook. I was searching about Alare and I saw one group there, but that one was 2018. That was 2018. If you can create something like that in that 2018 group, when I entered that group, there are a lot of things I saw, things they did then is already recorded on the Facebook. If it is possible, you people can create a group also like that on Facebook so that all of us.
That group is not, wait, sorry o, má bínú.
Do you have a
The group tó rí yẹn, maybe the one that I see is àwọn alumni ni o, gbogbo wa ni o. Àbí which one do you talk about? Like, mo ní ẹ̀gbọ́n kan tó jẹ́ pé 28 ló ti jáde o, tó wà ńbẹ̀ náà.
But
Àbí there is another group there?
Eléyìí tí mo rí is 2018. Mi rí 2015, and I don't think I saw anybody in our class there.
Ah, okay. Ìyẹn wọ́n kàn kọ alumni ni o. Àwọn tó ti lọ ní eléyìí.
Okay, no problem now.
Okay, we've heard about that one not too. All right. Coordinator, how far? Ṣé a lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn?
And I move on now.
Eh?
And I can go on now. Go to the next one.
Okay. Another person who want to talk? Nobody. AOB o. Any other business? Àbí any other thing?
I join to next meeting.
Okay, you are adjourned now. Ta ló fẹ́ adjourn? Ẹ jọ̀ọ́, ẹ á máa lọ. Can you guys open everybody to say something?
Ẹnì kò adjourn the next meeting. So
Ẹ open wa ká kọ what's they call it? Anthem wa ká dẹ̀ parí síbẹ̀.
Ẹ kẹ́ anybody tó bá wà lọ́la ẹ̀kọ́ ó fún ara wọn.
Open yourself o. There is no this thing. We are done for today. Let's just sing our anthem and leave.
Ẹ lè ṣe é pa, ẹni tó bá fẹ́ ṣe é pa kó ṣe é pa.
Ta ló fẹ́ ṣeré pa bíbá?
I think anybody can unmute by just tap the unmute button. Anybody can unmute.
Ẹ lè ṣe kọ́ tó bá wù yín sí àfún yín permission.
Gbẹ́nu sọ̀hún.
Ẹ ká máa wojú ara wa.
Àwa o.
Àwọn tá a ti rójú wọn ti pẹ̀sẹ̀ fún wọn tán kámẹ́rà ká tiẹ̀ rójú wọn face to face. Sí wàhálà.
Súnkànmí ò dẹ̀ ṣojú ẹ̀ báyìí, kí ló mú ẹ̀? Bẹ́ẹ̀ fine boy ni ẹ o. Wèrè.
Wèrè ni ẹ̀. Abiru.
Abiru, yes.
So,
Labide dey online now. Make I see that boy, that short devil. Labide dey here now.
No. Ọmọ Yèmí sẹ̀.
Ọ̀yá mi ò ti pẹ́ gan, kí ló wà?
Owó mo wà jọ ọmọ Yèmí.
Okay. Oh. Tomorrow things.
Ló lọ.
Esther, we cannot hear you. You are mute.
Jesus.
Ṣé mo lè gbọ́? This is my face.
Ẹ jẹ́ rójú everybody.
Ẹ káalẹ́ o.
Ojú ọjọ́ mẹ́ta.
Ọ̀ṣà máa rẹ́rìn ṣá. Mo ní kó má máa rẹ́rìn jùlọ like má yà wọ̀ bẹ́ẹ̀ máa wojú ẹ̀. Kí ló ṣe é bà?
Ṣé ẹ fẹ́ kí n rẹ́rìn-ín ni?
Ẹ wá lè kí mi látàárọ̀ pé iṣẹ́ mo ṣe.
O try, o try, o try.
Kú iṣẹ́ o. Well done. Well done.
Ẹ ṣé o. Kò sí wàhálà. See you guys next time.
Jẹ́ lọ pé ká kọ item, ta ló fẹ́ bẹ̀rẹ̀?
Àṣìmọ́ náà.
Ẹ ṣáà fẹ́ gbé ayé ẹ̀yìn lálẹ́.
Mo rántí o.
Yóò sí ọpẹ́ ní báyìí.
Ẹ kí n bẹ̀rẹ̀.
Ó yá.
Wọ́n èmi bẹ̀rẹ̀ bọ̀ èmi ò mọ̀ parí o.
Ẹ jẹ́ ká Ẹ jẹ́ ká kọ item wa náà.
Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀, ẹ continue.
Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀.
Wọn ò ẹja sọ̀rọ̀ gbogbo wa máa kọ́ lọ báyìí tó dà tẹ́ni tó bá fẹ́ jẹnu máa lè jẹnu bí.
Látọ̀dọ̀ ẹ, látọ̀dọ̀ ẹ.